Ọ̀rẹ́ mi náà bẹ toast gbogbo aṣọ ẹ̀ yìí. Ta ló bẹ rán náà?
Joy náà ni.
Joy. Sórí sísì ọmọ yẹn, ó mú aṣọ rán o. Ṣùgbọ́n ẹ máa máa pé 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 báyìí, ó máa ti ní iṣu tí máa ń pọ̀ jù. Joy ló wá bẹ rán báyìí.
Joy ló rán o, ó tún ṣe ẹ̀rọ bíi mẹ́rin kankan fún mi ní mi tẹ̀ tí ìwà wọn yẹn rárá.
O bó ṣe ń glitter láì ṣe glitter starch.
Joy mà ló rán fún mi o.
Joy ló rán.
Joy ni.
Imagine. Ó finish aṣọ yìí ni o. Sórí dọ́lọ̀ tèmi sísì, ó mọṣẹ́ gan. Ìgbà mi lè wọ ẹ̀kọ́ lè pé ó lè máa gbé kọ́ àbí kó busy. Ìgbà mi máa wà, ó máa ń bá mi rán emergency cloth náà, but ìgbà mi máa wà dé pé èpè la máa ń ṣe fúnra wa last last, but this is so beautiful, nice.
Kí ló wà lè tó yẹn? Joy kò sí bó ṣe lè busy tó. Tó bá ṣàtijọ́rò olówó dé, ó yẹ kó wá ẹ̀kó wá ni.
Àjọkẹ́, ṣó mọ̀ pé mo feel pé àwọn Kampala stuff yẹn, this is thick. Eléyìí thick o.
Ó fine gan. Ó tiẹ̀ ṣẹ̀rán bíi mẹ́rin kan fún mi. Mi tí ì wọ̀ yẹn rárá. Tó bá wá rí yẹn lọ́rùn mi nǹkan.
Hey, baby.
Hey, honey.
Hey, darling.
You're welcome.
How are you?
Fine. Okay. Today.
Betty.
Oh, sorry.
I can't lie. I've been driving in massive traffic for me.
Pẹ̀lẹ́, ó dọ̀ pé ẹ pọ̀.
Gidi gan.
Pẹ̀lẹ́ kan tí.
Kó ẹ̀ tiẹ̀ kí wa.
Ẹ má bínú, ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ mọ̀ pé mo máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kí ló ṣẹlẹ̀ o ṣé wọ́n lálejò?
Honestly, ìgbà tó dé, aṣọ yẹn ló attract me.
There's nothing attracting. It's the conversation between you guys.
Man, anyway, that's the truth. Definitely. Mo ń bọ́, jẹ́ kí n lọ set dining fọkàn mi. Ọ̀rẹ́ mi, má bínú. Wo, mo sáré ba microwave ẹ̀fọ́ yẹn.
Kí ló lè tó o? Ọ̀rẹ́ máa yẹ káwọn ọmọkùnrin jẹ́ máa yè. Sórí tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣáájú ọkùnrin jù, tó ti ń pápá àwọn tó ti ń ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn nìkan ni o, àwọn náà dáa jù o. Wo nǹkan tó máa máa ṣe fún ẹ lẹ́yìn ẹ̀. Ọjọ́ tó máa máa yẹ̀yẹ́ ẹ̀ báyìí kò ní jẹ́wọ́ nìkan. Àárín gbogbo èèyàn náà ti máa yẹ̀yẹ́ ẹ̀. Má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ̀mí lọkọ tẹ́ ti yẹ̀yẹ́.
Ọkọ tèmi yẹ̀yẹ́ mi. Ṣé mi fẹ́ fojúlẹ̀ fún mi? Ẹni tó jẹ́ pé tó bá rí àwọn ẹ káàbọ̀, tó ti jẹun, kí ló ṣẹlẹ̀, ó yá wọlé lọ. Bí mi ṣe ń bá ṣe nìyẹn o. Tó bá tún sọ̀rọ̀ jù gan wa ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe sọ́kọ tèmi nìyẹn.
Ẹ̀dẹ̀ ṣe wá ń lé ọkọ.
Ọkùnrin ò gbà kó máa mórí wọn mára because tó bá dé ta, ó láwọn ọmọ míì tó máa máa ṣe bí wèrè fún wọn, tó dẹ̀ máa máa sábà wọn.
Gbẹnu sọ. Jọ, ṣé tí ilé ẹ̀ ò bá tó, tó jẹ́ pé ẹranko ló fẹ́ lọ́kọ, tó jẹ́ pé alábùkù èèyàn tí ò ní àpọ́nlé ló fẹ́ lọ́kọ, ṣó sọ fún ẹ pé ẹranko bíi ti ọkọ ẹ lèmi fẹ́ ni?
Irú ọ̀rọ̀ burúkú wo ló sọ?
Ayé náà mọ̀ pé ó dà pé bó ṣe ń describe ọkọ ẹ̀ sìn bíi pé ẹṣin lọkọ ẹ̀ tí wọ́n bá tí gbẹ ní kẹ́sẹ́ kò ní move.
Má sọ bẹ́ẹ̀ mọ́, gbogbo ọkùnrin bọ́rọ̀ wọn ṣe wà nìyẹn.
Má ka ọkọ ti tèmi máa ti dájú.
Ọkọ tiẹ̀ wà lára wọn.
Ọlọ́run ò ní jẹ́ wọ́n fi ìfẹ́ tọ́ ọkọ ti tèmi.
Ọkọ tèmi ò lẹ́ràn àpọ́nlé lára.
Yes now.
Ó mọ nǹkan tí mo fẹ́ ṣe gbé ẹ débẹ̀ ni wípé ojúlala kan fi
It is none of your business, ma'am. Ẹ jọ̀ọ́, ẹ face family kẹ nǹkan tó work fún yín ó lè máa work fún mi. Tó bá ní joy, ṣé kémi náà máa ní joy ní home mi?
Ok, ṣé mo jẹni tí ò ní joy lójú ẹ?
No, gbogbo pupa rere là ń tà yìí, suffer ó lè máa ṣe suffering and smiling.
Láyéláyé, no, wàá ti rí wípé no, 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 mo ní peace of mind.
Kí ló fi ní peace of mind? Kí ló ṣe máa ń kọ́ sí forward? Ọ̀ kí n kọ́ sí forward.
Àwọn ọmọ máa máa rí lójú.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ, tílé ẹ̀ ò bá tó, máa wà jáde kó máa sọ fáwọn ẹlòmíì wípé marriage is not easy. Tí ò bá easy fún yín, omi pé kò ní easy fẹ́ lómi. Àti pé ẹ̀yin èèyàn burúkú, ẹ̀yin ọ̀rẹ́ òṣì, they máa advice yín, "Don't date that guy. I don't know why you don't know this person did not love you." Irọ́ náà ni. Ẹ má máa gbàdúrà lọ́kàn yín pé kí nǹkan máa work so that ẹ máa lè sọ pé ṣé bí I told you.
Ọ̀rẹ́ mi, tó bá continue báyìí, wọ́n máa break kán pé ò ní rí tò mọ́ o.
Ẹ jẹ́ Heart mi kọ́nà kọ́kọ́ máa break, oúnjẹ kan ló máa jẹ́ last one tó máa break.
Èmi ò ní fẹ́ kó break heart.
Àǹtí, ẹ jọ̀ọ́, tó ṣe ń ṣe tó ṣe ń work fún yín, èmi lè ṣe kí n kàbùkù àpọ́nlé lọkọ ti tèmi like ẹ̀yin máa kan ọkọ tí yín lábùkù lọ. Ṣe pé àwọn ọkùnrin mi náà wà tẹ́ pé àbùkù náà máa ń like lóòótọ́ o, ṣùgbọ́n ọkọ ti tèmi ò like àbùkù. Ṣó ti yé yín mà?
Ṣórí tó bá ṣẹlẹ̀ tán, má pè mí.
Ẹ̀mí ní pè yín, àti pé lórúkọ Jésù, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí mi. Wọ́n máa lọ.
Mi ì tí ì lè lọ.
Ó ṣe ní lọ.
Ọ̀rọ̀ ayé ẹ̀ ká mi lára.
Ọ̀rọ̀ ayé mi ò ká lára, inú ilé òtò ni kò dùn, torí ẹ̀ ló ṣe lè lọlé.
Ṣórí ibi tọ́rọ̀ ìwà.
Yes, my love.
Wọ́n ti lo nǹkan fún mi.
Má yẹ kí n padà bá yín bí. Ayé fẹ́ bàjẹ́.
Ṣé o máa mú gbó yá àwọn ti lo nǹkan fún ẹ? Èmi tí màá gbà wọlé sí.
Honey, what's the problem? What's going on?
I don't understand.
You don't understand. Tí n bá dé láti ibi iṣẹ́ normally, o kì í ṣe báyìí sí mi. Mo dé, òun wò mí as if I've offended you or something. Why the sudden change? Why?
Sudden change. Sudden. Is this sudden? Mm.
Mo rí bó ṣe ṣe, but kò yé mi mọ́. Oúnjẹ mi, ò tiẹ̀ bí mi bóyá máa jẹun, bóyá máa ṣanra, you are less concerned. Why are you like this? Why sudden change? Why?
Bro, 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 please.
Bro?
Please. Jọ̀ọ́ mo bẹ̀ nítorí Ọlọ́run. I am not your housemaid. Mi ò kí ń ṣe ọmọ ọ̀dọ̀ ẹ nínú ilé. And I could still remember ìgbà tá take marriage vow. Ó sọ fún mi pé I'm getting married to her because I want to turn her to a housemaid. Ó sọ bẹ́ẹ̀ náà. Ṣó sọ? Hell no! Capital no! Ó sọ. Okay, nígbà tí mi ò ta sí ẹ, why tí o ò ta sí mi? Nígbà tí o dé kitchen, o rí nǹkan kan torí mo mọ̀ pé dining ló ti kọ́kọ́ máa disappoint ẹ lọ. And you know this is not me on a normal day. Nǹkan tó yẹ kó o kọ́kọ́ rò torí ẹ̀ ọpọlọ ẹ bá sharp. Wá wò pé okay, kí ló lè ṣe ìyàwó mi? Ìyàwó mi ò kì í ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kó wá wọnúlé, kó wá kitchen, kó wá sí oúnjẹ, kó ṣe everything, kó múnú kitchen, kó tidy up ẹ, kó fabọ́, kó lay bed, kó place duvet yẹn dáadáa. Kó wá wò pé okay o, my baby, the food is on the dining. The dining is set. Wá máa
You spare me all this rubbish you were saying.
Am I the one splitting rubbish? I don't understand.
Because I don't get you.
Why would you get me? Because ẹ̀yin ọkùnrin ẹ̀ kí ń pẹ́ sọ̀rọ̀ ayé the victim. Wo bó ṣe ṣọwọ́ tó ṣe bí àwọn tó ń tọrọ bárà ní sábó. Ok, ìwọ náà wò táwọn èèyàn bá wọlé sí wa ní pé mo ti fìyà jẹ.
Can you spare me all this rubbish you've been talking about?
All right.
Sorry. Is this really coming out from your mouth?
Obviously. Obviously.
Has anyone advised you? Has anyone talked to you about marriage before?
I don't understand. Ṣé o gbé mi lọ sọ́dọ̀ counselor ni? Ṣé wọ́n kọ́ lọ sọ́dọ̀ counselor ni?
But this is not you that I used to know.
This is, oh yeah, it's true. Yeah, it's true. Ìgbà tó dẹ̀ mọ́ yẹ kó tí mo pé there's something fishy.
Darling.
Don't
And I'm here for questioning.
And I've already answered you. What else do you want from me?
Babe.
Babe, wo, don't babe me. Do not babe me.
Really?
Yes. What's that? Oh, then tell.
Are you not? What's going on?
Please do not touch me, please. I am not in the mood. Stop. Akini. Má jẹ́ kí body ẹ̀ kó ah, stop now. Stop now. Stop provoking my anger. Why are you gaslighting me? What have I done wrong? Ṣé mo ṣe mistake mo fẹ́ ni? A ṣe sọ̀rọ̀ kan o, kì í ṣe pé o ti sọ pé okay, let me go to the kitchen and cook noodles or cook rice or cook whatever for you. O tún fẹ́ máa fọ́kọ̀ mi. Ah, ègún wà lọ́wọ́ ẹ̀ ni. What's this?
I am contaminated. I should not touch you.
Oh, wà contaminated because you're a bacteria. I don't know, fungi. Ma provoke anger yàn káàkiri.
Oya, ilẹ̀ òkè.
Ọkọ mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ilẹ̀ òkè.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Hello, mélòó ló ṣe? Kí ló ṣe
Nítorí Ọlọ́run, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
ẹ́? Tó wá pé ìyàwó alábàríkà, ìyàwó gidi ni wọ́, ṣó yẹ kí n délé kí n má bóúnjẹ?
Mo ṣe ìtọ́jà dé ní.
Ó ṣe ẹ̀tọ́jà àdé, ta ló rán ẹ lọ́jà? Òkè ọjà ni màá jẹ, àbọ̀jà tóbi jù mí lọ, ọjà ló sanwó orí ẹ.
Olúra bọ́. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣàtúnṣe. Ọ̀rẹ́ mi, báwo ni ká bọ́ ọkọ mi?
Ẹ̀ka
Ẹ káàsán sá.
Ẹ káàsán máa, ẹ kújọ́ mẹ́ta máa. Àwọn dáàdi wa ń kọ́, ṣàlàáfíà ni?
Bẹ́ẹ̀ni sá.
Ṣáwọn ti jẹun kẹ́ tó kúrò nílé?
Mo máa ń se oúnjẹ fọ́kọ mi sá.
Ẹ̀yin kọ́ lẹ̀ ń kọ́ sí mi?
No.
Ah, ṣe bí best friend lẹ́pẹ́rẹ́ yín.
Ọ̀rẹ́ mi, èèyàn gidi lọ̀rẹ́ mi. Ó máa ń béèrè ẹ gbogbo ìgbà múde kan. Ó máa ń jíṣẹ́.
Ṣé o máa jẹ́ pé mo máa ń béèrè dáàdi wọn?
Ah, máa béèrè, máa ń jíṣẹ́.
Sí wàhálà. Jẹ́ kó lọ tán.
Ok, lẹ́yìn ẹ màá mástà gbogbo ẹ̀, màá ní sùúrù fún mi náà ni. Ah, àyà skìtì ni. Wọ́n náà fẹ́ tírẹ̀nì bí mo ṣe lè ṣe. Ọmọ pọ́kọ mi máa ń direct àwọn èèyàn tó máa ń ṣe kínní. Aláyẹ̀ ti pọ̀ jù.
So bí Wálé Razak náà ṣe máa ń direct ìyàwó ilé ní ẹ̀kọ́ tó wá sórí set.
Ó, Abẹ́wálé ló ti kọ́ṣẹ́.
Abẹ́wálé ló ti kọ́ṣẹ́. O lè pa irọ́. Ìwọ ò tiẹ̀ kí n pa irọ́. Tí ló bá ń fò báyìí, ìwọ máa ń rán irọ́. O máa ń mú irọ́ láyè ni. Àjọkẹ́, you are terrible. You are a terrible human being.
Ọ̀rẹ́ mi, kò rí bó ṣe ro.
Àjọkẹ́, fake life ti bà ayé ẹ̀ jẹ́. Ó dẹ̀ render me speechless. Ọkọ ẹ wá ń yọ belt ẹ̀ láì ṣe pé ọmọdé ni ẹ.
Ìrírí àzá là ń ṣe sẹ́ ẹ̀. Nǹkan náà ọ̀nà kan wọ ọjà, ṣùgbọ́n wọn náà ló lọ láìka àwọn aṣọ tí mo wọ̀ kí n tún rówó ń bẹ́ẹ̀ náà ni.
Ọlọ́run á fún yín ní ṣó yín ṣe.
Ọ̀rẹ́ mi, jẹ́ kí n.
Been a long time coming.
Ayọ̀. Tí ń gba ayọ̀mí ayọ̀mí láti ẹnu ọ̀nà wọn down.
Please don't touch me, please.
Please allow me to touch you.
For what?
I missed you.
Why this drama? What's going on?
You are dramatic, okay? Me, I'm sorry. I'm sorry for all my mischievous behavior. I'm sorry. I'm sorry. See, let me confess. You know this is not me. You know I was brought up in a good home. Mo gbọ́rọ̀ ni mo gbọ́rọ̀ àfiwé ni mo ṣe mo dẹ̀ ti learn lesson in a very hard way. Ọkọ mi jọ mọ́ bí I missed you. I missed us. Oh my God, I missed you. I missed you. I'm back.
Obìnrin, wọ́n ti mọ̀ pé àwọn kan ti brainwash ẹ̀.
Yes.
They ask you to come and join their league, right?
Exactly.
Báyìí là ń ṣe ń lé wa kí wọn náà kó wá ṣe bẹ́ẹ̀. You wanna bring other people's style in our own marriage?
No, it's not worse style. It's just like maybe the lady sounded like a motivation. It sounded like a motivation to me.
Now,
Oh, I'm motivated pẹ̀lú bad words. I'm sorry. Oh, Jesus.
Now, hold on. If I may ask you a question. What's now the result at the end of the day?
I gained nothing. Kò sí nǹkan kan ju pé ìpòrúurú ọkọ̀ lọ. Àtijọ́ tí mo ti bẹ̀rẹ̀ mi náà mi ò ọkọ̀ mi ò balẹ̀. I'm always missing you, but I'm just trying to prove stubborn. I'm sorry. I'm sorry, please, I missed you.
Take care.
Bye.